Àwa rí i pé àwọn mọ́sálásí kọ̀ọ̀kan wà tó jẹ́ pé a ti fíksì àsìkò òrun, ìrun aago 2, ìrun aago 4. Lẹ́kọ̀ọ́ ń bí gbogbo aago 2 náà àsìkò zuri ni, ṣùgbọ́n kò yẹ ká fíksì ẹ̀bẹ́ yẹn torí pàwa náà rí àpèjúwe lára magribi. Sáà lè fíksì magribi? A lè fíksì ẹ̀. Ìgbà kan wà lẹ́kọ̀ọ́ ń bí a ti ń kí magribi ní nǹkan bí 6:25, kì í sábà ṣẹlẹ̀ tẹ́lẹ̀, bọ̀ wá kí ni 6:25 tọ́wá lè nítọ̀ ńgbà tá a ti fíksì ẹ̀ ságo 7 yẹn, a ní sínú wa náà ní Ramadan àfi kágo 7 lu. Sáà lè ṣe bẹ́ẹ̀? Kí ló dé tá a wá ń fíksì àwọn ìrun yòókù? Ẹja wádìí nípa bá ṣe máa change àwọn àsìkò ìrun, pàápàá jùlọ ìrun asri. Ìrun asri lọ bá àrùn o, òun lọ bá àrùn o. Ìgbà míì ń bẹ aago 4 asri ò tí ì wọlé o, asri ò tí ì wọlé láago 4 o. Ó dà pé gan lónìí tá a bẹ̀rẹ̀ yìí, ó dà pé 4:01 ní asri ṣẹ̀ṣẹ̀ wọlé, àbí tó bá yẹ pé a wo òrùn dáadáa ló kù. Bẹ́ẹ̀ wá ní fájírì ìrun àárọ̀ táǹkì àṣàkíyèsí àwọn kan bẹ òru là ń kírun àárọ̀ o, àlìfájàrí ò tí ì yọ tá a fi ń kírun àárọ̀ o, àlìfájàrí ò tí ì yọ tá a fi ń kírun àárọ̀ o. Ẹ dákun, ẹja múra sáà ní yìí dáadáa o, pàápàá jùlọ àwa imam, torí pé àmánà ni ìrun tán gbélé wa lọ́wọ́ o. Àwọn jàmọ́ ò nídìí àti bọ́dà nípa àsìkò oorun, torí pé wọ́n mọ̀ pé àwọn ní ìmáàmù tí ń ṣe kíni, tí ń darí àwọn. Tó bá wá di pé ẹ̀ ń ṣe tí wọn ò ní lẹ́ṣẹ̀ o, ẹ̀yin lẹ́ ṣe kíni, ẹ̀yin lẹ́ rú ẹ̀ṣẹ̀ wọn o. Ẹ dákun, ẹja múra sáà ní yìí.